Hello, hello, hello. Ẹ̀yin èèyàn mi, ọ̀rọ̀ yìí àbí nǹkan mi, nǹkan tó máa ń jọyàn lójú, tó lè dẹ́rù bá èèyàn, ó máa lè gbé èèyàn lọ k'Ọlọ́run ṣàánú. Èmi ò bá wọn dá sí gbogbo ọ̀rọ̀ yìí láti ìjọ ẹ̀. Wọ́n ní olórí Mariam, ó bímọ, ó ṣe gbá, ó ṣàwò, fine. Obìnrin ni wá, obìnrin ni gbogbo wa mọ̀. A mọ bí ìyà tóbìnrin máa ń jẹ lórí ọmọ. Ṣóyún ta máa gbé lóṣù 9 ni, àbí ijọ́ ta bá fẹ́ bí. Ah! Ọlọ́run kú iṣẹ́. Mo bá oníre yọ̀, mo dè bọ́ lọ́mọ yọ̀. Mariam tó bí ìbejì, mo bá yọ̀. Ṣùgbọ́n ẹ jẹ́ ká ṣọ́ra. Torí tó bá jẹ́ pé ọ̀rọ̀ rumour yìí ti wá ti pẹ́, kábíyèsí, òun kọ́ ló lóyún. Wọ́n ti ní káwọn má sún mọ́ àwọn olórí yẹn láàfin àfi tó bá ṣe cleansing. Òun ló fà á tí ọ̀rọ̀ Naomi àti olórí Tóbi. Ẹ mọ̀ pé Queen Naomi, wọ́n ní iṣẹ́ ò dédé ṣẹ. Wọ́n ní kán ṣọkọ ṣe cleansing. Gbogbo ẹ̀ náà inú íńtánẹ́ẹ̀tì náà láti gbọ́. So wọ́n ní ààfin yẹn ó kún fún oríṣiríṣi àwọn nǹkan tó yẹ kán correct, tó ń bá correct. And bọ́n dẹ̀ ṣe ń bọ àwọn nǹkan tó ń bọ, ó lè fa ìdíwọ́ ìdènà fún ilẹ̀ Odùduwà. Bẹ́ẹ̀ ni. Torí ẹ̀ náà ṣe ń sọ pé kólúkálùkù ṣọ́ra ṣe. Ká dẹ̀ wà careful, kí kábíyèsí wà careful, kí gbogbo èèyàn wà careful. Bẹ́ẹ̀ ni. Torí ìṣẹ̀ṣe, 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 ó ti pẹ́ ta ti mọ̀ pé ìṣẹ̀ṣe wà kí a tó gba salvation tí wọ́n fi jẹ́ wá fi ìlànà Kristẹni fún wa. So bí Bíbélì sọ fún wa pé tó bá dúró kó kíyèsára kó má bàa ṣubú. Àti ìgbì, Bíbélì ní ká má ṣe dáni lẹ́jọ́, ká má bá dára lẹ́jọ́. Gbogbo ọ̀rọ̀ yìí ó wà láàárín ẹ̀yin àti Ọlọ́run, Mariam àti Ọlọ́run àti kábíyèsí. Tí Mariam tó bá dá lójú dáradára, ẹ lọ ṣe paternity. Ẹ ṣe paternity àwọn ọmọ yẹn. Ẹ ṣe paternity torí tẹ́ ẹ bá ṣe paternity, ọ̀rọ̀ yìí àwọn èèyàn ń gbé o. Ṣé ẹ dẹ̀ mọ̀ pé wọ́n ní etí tó bá ti gbọ́ àlọ́, kò ń gbọ́ àbọ̀ o. Ẹ jẹ́ kí a wà careful. Àti ìgbì náà ń pè yín, ẹ ṣọ́ra ṣe. Ẹ̀yin náà ẹ ṣọ́ra ṣe. Ẹ jẹ́ kí ẹ clear fún gbogbo aráyé. Ṣé ẹ mọ̀ pé ìgbà tó bímọ, gbogbo ayé gbọ́, everybody, ó televise everybody. Mo mọ̀ pé Mariam ó ṣe gudugudu mẹ́fà, òṣèlú méje. Ó ná owó náírà. Ó ná gbogbo ẹ̀ pé nǹkan tí bàbá, pé kí gbogbo ayé mọ̀ pé òun náà wà níbẹ̀ o. Òun náà lè takú, òun lè bímọ, òun lè ṣe bímọ sí. Ẹ ju gbogbo ẹ̀ ju gbogbo ẹ̀ lọ, kò sí ẹni tó lè doubt Ọlọ́run. Bẹ́ẹ̀ ni, gbogbo yẹn ó wà best known to her by herself. Ẹ jẹ́ kí a ṣọ́ra. Mariam, ẹ jẹ́ ká fi gbogbo nǹkan lé Ọlọ́run lọ́wọ́. Tó bá dá yín lójú, ẹ gbé ọmọ fún kábíyèsí kan lọ ṣe paternity. Gbogbo ayé ló máa gbọ́. Ẹ wo Queen Naomi pẹ̀lú bí Queen Naomi ṣe juwọ́lẹ̀ tó ju gbogbo ẹ lẹ̀ fún kábíyèsí. Pé kábíyèsí, ọmọ yẹn ni, ẹ lọ ṣe anything tó bá wù yín. Ó dẹ̀ ṣe, kò sọ pé nítorí pé òun jẹ́ ìṣẹ̀ṣe o, òun jẹ́ Christian o, pé torí pé ọkọ òun jẹ́ ìṣẹ̀ṣe. Ah! Ọmọ tó ń bí láíláí, òun ò lè gbé lẹ̀ fún wọn láti lọ síwájú òrìṣà àbí láti lọ síwájú shrine. Torí Bíbélì sọ fún wa, ó ní ká wádìí ohun gbogbo dájú, ká wádìí tó jẹ́ òtítọ́ mú. Kí ló dé tí Mariam ṣe yan bí ọkà gbé ọmọ fún kábíyèsí? Ẹ jẹ́ kí wọ́n lọ ṣe paternity. Torí tó bá ṣe àwọn sọ àwọn ọ̀rọ̀ yìí, kíní yẹn máa ń kan mí nínú. Ó ń kàn mí lárùn pé ìtumọ̀ eléyìí. Ẹ má fún àwọn èèyàn lọ́rọ̀ sọ. Olórí Mariam, má fi àwọn èèyàn lọ́rọ̀ sọ. Ẹ lọ ṣe paternity ọmọ yín. Ẹ ṣe paternity ìbejì, àwọn ìbejì. Kẹ́yìn náà kẹ́ lè sinmi ẹ̀dọ̀. Torí táwọn èèyàn bá sọ̀rọ̀ sí, wọ́n máa ní, "Àh, Wọ́n ń jowú o. Àwọn fans Naomi ni wọ́n, wọ́n ò fẹ́. Àwọn ń ṣe ẹni tó ń ṣe bí. Torí àwa náà fẹ́ ire láyé wa. Ire dẹ̀ máa máa tọ̀ wá lẹ́yìn. Torí oríire àbí gbogbo nǹkan ire téèyàn ṣe láyé yìí, ó máa gbé wa lékè gbogbo iṣẹ́ ibi, gbogbo iṣẹ́ ibi Sátánì. Kí ló dé tá à ń ṣe yan bí ọkà? Mariam, lọ ṣe paternity fún àwọn ọmọ tó bá dé ẹ lójú. Torí nǹkan tá à ń gbọ́ kò dáa. Ó ti pọ̀ jù, ó bùyàn kù. Odindi ẹ̀yin ìyá délé bọ̀ tẹ́tí gbó, tẹ́tí tọ́, tẹ́tí ṣe gbogbo ẹ̀. Oore ọ̀fẹ́ lẹ gbà o. Ẹ̀yin rí oore ọ̀fẹ́, àánú dẹ̀ ni. Tẹ bá mọ̀ pé lóòótọ́ àti lódodo, ọwọ́ yín mọ́. Ẹ jẹ́ kán lọ ṣe paternity àwọn ọmọ. Ẹ jẹ́ kán gbé lọ sí ilé shrine. Ṣé bẹ́ẹ̀ gbogbo yín lẹ jọ ń bọ shrine? Gbogbo yín ni ẹ̀ ń bọ ẹ̀yin oníṣẹ̀ṣe. Naomi tó jẹ́ pé kò ń bá wọn ṣe ìṣẹ̀ṣe, ó gbé ọmọ lẹ̀, ó ní kán lọ ṣe kábíyèsí lónìí. Torí Bíbélì ní pé ibi tí méjì mẹ́ta bá tí wọ́n bá ti sọ̀rọ̀, ibẹ̀ ni òtítọ́ ti máa ń, tó jẹ́ ìpọ̀ ọ̀rọ̀ kan náà ni wọ́n jọ sọ, òtítọ́ máa wà ńbẹ̀. Ṣùgbọ́n kí wá dé, kí ló dé, kí ló bá, èmi ò lè gbèjà anybody. Irú ẹni tó bá ń ṣe irú nǹkan bẹ́ẹ̀ mi lè gbèjà. Àgàbàgebè, ìwà àgàbàgebè ni. Kí ló dé? Ẹ lọ ṣe paternity àwọn ọmọ yìí. Wọ́n sọ, wọ́n ní wọ́n mú fọ́tò kan wá, wọ́n mú fídíò kan wá, wọ́n fi hàn kábíyèsí pé wọ́n ní ó jọ gàtè kò jọ gàtè, pé wọ́n máa ń rí ìyá Mary, àwọn máa ń rí inú hotel. Wọ́n rí, wọ́n mú, àwọn tó the extent wọ́n gbé picture yẹn bí tóun àti boyfriend ẹ̀ ti jọ ń kiss, tó jọ ń ṣe oríṣìíríṣìí. Wọ́n láwọn èèyàn ti wádìí dáadáa. Wọ́n ní kí kábíyèsí ṣọ́ra. Pé àfàìmọ̀ káwọn ìbejì yẹn má jẹ́ ọmọ kábíyèsí torí wọ́n mọ àwọn boyfriend lórí Mariam. Ah! Ẹ rí pé eléyìí ó bùyàn kú. Wọ́n ní lénìí pé kábíyèsí yarí pátápátá nígbà tí wọ́n fi fọ́tò yẹn hàn. Ṣé ẹ mọ̀ pé kábíyèsí ń sọ, "À, ọmọ òun ni ọmọ ìgbà tó sọ pé ọmọ." Ṣé ẹ mọ̀ pé kábíyèsí like ọmọ? So torí pé kábíyèsí ti like ọmọ yẹn, ẹni ọmọ tó bá ti rí kó gbà á bí bẹ́ẹ̀ kọ́, kó wá dọjọ́ iwájú kí wọ́n máa, kí kábíyèsí kọ́ máa ju ọ̀pẹ̀lẹ̀ lóríṣiríṣi fún kábíyèsí pé kábíyèsí ti jẹ ẹ̀kọ́ ẹ̀wọ̀. Ọlọ́run má jẹ́ àrí náà. Ọlọ́run má jẹ́ àrí. Kí ló dé? Kí ló dé tẹ́ gbogbo yín ṣe yán bí ọkà? Ṣé fẹ́ pa kábíyèsí ni? Tó bá yẹ ẹgbẹ́ tó mọ̀ pọ̀, ẹ fi bẹ̀rẹ̀ sí ní ṣe oríṣiríṣi pẹ̀lú kábíyèsí. Ẹgbẹ́ tó mọ̀ pé máa ṣe oríṣiríṣi, ṣé fẹ́ pa ni? Ẹni Ọlọ́run ò pa, kò sọ́ba kan tó lè pa. Kí ló dé? Wọ́n ní ṣe ni Mariam tí kábíyèsí wá ń bẹ̀rẹ̀ pé Mariam wá. Picture yìí, ṣé níbo lo ti rí tá lélẹ̀? Ó ní ẹgbẹ́ ex-boyfriend òun ti tẹ́lẹ̀ nígbà tó wọ́n tiẹ̀ tí marry lòun ti, ah, ah, ah. No, no, no. Ó dáa. Kí ló lè fẹ́ kó gbogbo ògo yìí jáde pé tí irọ́ máa fi pín, ẹ gbé ọmọ lọ ṣe paternity, kẹ́ẹ̀dẹ̀ gbé ọmọ kẹ́ ṣe DNA. Ó tán o. Ó ní kábíyèsí lè, tó lè jàre níwájú kábíyèsí. Bẹ́ẹ̀ tá jẹ́ bẹ́ẹ̀, bọ́ ju abẹ̀bẹ̀ sókè nígbàgbà, ibi pẹlẹbẹ ló máa fi lélẹ̀ o. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká wá nǹkan ṣe sí kábíyèsí, wá nǹkan ṣe sí Mariam, wá nǹkan ṣe sí, báyìí kan rojọ́ yìí jù báyìí lọ. Wọ́n ti ṣayẹyẹ náà, wọ́n ti ṣayẹyẹ, gbogbo wa la rí. Ah ah, wọ́n ṣe ìkómọ lóríṣiríṣi, kí lẹ tún fẹ́ kí kábíyèsí ṣe? Ẹ ṣàánú ẹ̀ náà. Ọmọ òkú ọ̀run ni. Ẹ ṣàánú kábíyèsí. Ẹ ṣàánú ẹ̀. Torí eléyìí ò bójú mu, kò tí ẹ bọ́ sí. Ah ah. Ọ̀nà ṣe ó jọ gàtè kò jọ gàtè. Kí ni ìtumọ̀ yẹn? Wọ́n máa sọ irú nǹkan bẹ́ẹ̀ yẹn sí àwọn èèyàn lọ sọ́wọ́. Wọ́n ní wọ́n rí ilé hòtẹ́ẹ̀lì, wọ́n ṣe gbá, wọ́n ṣàwọ̀. Ẹ lọ ṣe, tèmi ní pé ẹ lọ ṣe paternity. Mariam tó bá ti ṣe paternity ló bá tán. Olúkálùkù á wá mèṣọ́ ọ̀nà. Ẹ̀yin èèyàn mi, ẹ ṣé o, torí nǹkan tá a gbọ́ nìyẹn. Pé kí n gbé sétí yín pé báwo la ti wá ṣe eléyìí sí. Ṣé mo wíire àbí mi wíire? Ẹ ní kí Mariam lọ ṣe paternity, kó jọ̀wọ́ gbogbo ẹ̀ lẹ̀ fún kábíyèsí, kí kábíyèsí ṣe nǹkan tó fẹ́ ṣe lórí àwọn. Torí ẹjọ́ ti fẹ́ bẹ̀rẹ̀ o. Wọ́n ti fẹ́ bẹ̀rẹ̀ ọjọ́ òní Mariam yìí dé láti ìkíní.
Ẹ mọ̀ pé ilé làpótí ń jókòó dédé. Gbogbo àwọn alàgbà tó wà láàfin, gbogbo wọn, wọ́n ṣe hún hún hún. Gbogbo íńtánẹ́ẹ̀tì ṣe hún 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 lórí ibi tí a ti gbọ́ gbogbo eléyìí. Ó ga jù. Kí ni ká ti gbọ́? Pé wọ́n ní kì í ṣe àwọn kábíyèsí ló lọ́mọ. Ẹ báwo náà ṣe ní sọ bẹ́ẹ̀? Wọ́n sọ bẹ́ẹ̀. Ó dà, kí ni proof? Mariam lóhùn ò ṣe. Ó ní kò sí proof kankan. Báwo náà ṣe ní sọ̀sọkúsọ? Wọ́n á sọ, kì í ṣe ọ̀rọ̀ sọkúsọ, òótọ́ ọ̀rọ̀ ni kí èèyàn máa sọ. Ẹ lọ ṣe paternity, ẹ lọ ṣe DNA. Ẹ má ṣe bí tàwọn kan. Ẹ máa sọ pé àwọn ará aṣáájú ṣe, wọ́n mú jẹ. Ashley ṣe tiẹ̀, wọ́n ló mú jẹ. Kò mú jẹ kankan. Ọjọ́ ń bọ̀ lÓlúwa wí. Ọjọ́ ń bọ̀ lÓlúwa wí. Torí Bíbélì sọ pé ní ọjọ́ kan pé a máa ya ewúrẹ́ kúrò lára àgùntàn. A wá yọ àlìkámà kúrò nínú èpò. Wọ́n ní kí èpò máa dàgbà, ká àlìkámà máa dàgbà. Pé ńgbò bá yá, wọ́n á yọ àlìkámà kúrò nínú èpò. Ǹjẹ́ ó tán àbùkù? Ẹ̀yin èèyàn mi, ẹ bá mi share, ẹ bá mi like. Ẹ bá mi fi tó kù sí comment section. Ẹ bá share, Olúwa ó ṣeun. Ẹ bá share, ààbò Ọlọ́run á dájú lórí wa. Kẹ́ dẹ̀ bá wa subscribe, kẹ́ dẹ̀ lọ bá wa fi tó kù sí comment section. Ẹ̀yin èèyàn mi tó pàtàkì tó ṣẹlẹ̀ ìpéjọ ṣí gan bẹ́ẹ̀ ṣe tẹ́tí sí wa. Láyọ̀ o.